Tó, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ tún kú déédéé wòyí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tì wá pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tí ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé ń lọ, Ọlọ́run á gbé wa dé ibẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Gbogbo ẹni tí inú rẹ̀ ò dùn sí ká débẹ̀, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n nínú. Gbogbo ẹni tí ó wà lọ́wọ́ ẹ̀ láti ṣe bí iṣẹ́ ká lè débi tá à ń lọ, Ọlọ́run á bá wa kún wọn lọ́wọ́. Gbogbo ẹni tó yẹ kó lérò wípé, "Ah, this is the time tá a gbọ́dọ̀ ní òmìnira nílẹ̀ Yorùbá," gbogbo yín, Ọlọ́run á bá wa dúró tì yín. Gbogbo ẹ̀yin náà tí ẹ gbà tó jẹ́ pé adùn olóṣèlú tó ti mọ́ yín lára, Ọlọ́run á bá wa rọ ẹ̀yin náà lọ́kàn. Èébú kọ́, àníìdí àti búra wa, kì í ṣe èébú rárá. A ní láti pẹ̀tì ara wa kí gbogbo wa jọ orí ibi tá à ń lọ yìí ni. Gbogbo wa ní láti farabalẹ̀, ká farabalẹ̀ kí gbogbo wa jọ fìmọ̀ ṣọ̀kan, at least kí majority fìmọ̀ ṣọ̀kan pé n ta fẹ́ rèé láàrin àwọn alágbára àwọn olóṣèlú wa náà, kí á rí majority nínú wọn tí ó support wa, torí pé àwọn bàbá wa kan wà tán support wa, ṣùgbọ́n tí wọn ò lẹ́nu ọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀. Tán bá fi yé ìjọba pa wọn support wa, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n yọ wọn bí ẹni yọ jìgá. Ìyẹn làwọn ọba. Ìyẹn ni mo sọ pé ẹ má jẹ́ ká rí sáwọn ọba wa. Tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ọba ń sọ, àwọn ọba wa ń sọ, ẹ rí i pé ó wù wọ́n láti ṣe, ó wù wọ́n pé kí ilẹ̀ Yorùbá ní òmìnira, torí wọ́n mọ̀ wípé àwọn fúnra wọn mọ̀ pé ọ̀nà ìlọsíwájú àwọn nìyẹn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Mo kí wa gan gidi fún ọ̀rọ̀ End Bad Government tí ó ṣẹ̀ṣẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà. Ṣé rí, kò sí bí àwa ṣe máa máa sọ̀rọ̀ tá à ní sọ̀rọ̀ Nàìjíríà, torí inú ẹ̀ la sì wà. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá yá, tá a bá máa sọ̀rọ̀ Nàìjíríà, pẹ̀lú ògo Ọlọ́run, ìpele kejì ni ó jẹ́ nígbà tí region wa máa jẹ́ ìpele àkọ́kọ́. So a máa sọ̀rọ̀ débẹ̀ ni, kì í ṣe pé bá ṣe jọ wà lọ láéláé rè, torí ìnira ti gbogbo everybody náà ló ti rí sìn pé ìnira ni pé wíwà pọ̀ wa. Ọ̀rọ̀ ẹnu kọ́, anybody ti rí yẹn, àníìdí àti fi bò fúnra wa mọ́. Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà máa ń yọ sọ ni, ṣùgbọ́n ó ti iná ti jó débi kókó báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Ah, Ọlọ́run ò ní ba ìran yìí jẹ́ o. Ọlọ́run ò ní ba ìran ọmọ Yorùbá jẹ́. Àní tó bá ṣe pé èèyàn tó lé ayé wá, tí n bá tún lé ayé wá, tọ́lọ́run bá ti ní dá mi sí ìran Yorùbá, kọ́ mọ̀ dá mi wálé ayé tàbí kọ́ dá mi sẹ́ranko inú igbó gan, ó pè mí. Ẹ mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, mi ì sì rí ẹ̀yà náà tó tiẹ̀ sún mọ́ wa rárá, tó fẹ́ sún mọ́ wa, mi ò rí, torí àwa la ní ọgbọ́n, àwa la ní òye, àwa la ní àròjinlẹ̀. Ní last time, nígbà tí mò ń pariwo, àwọn kan rò pé ń ṣe ni mò ń sọ pé káwọn èèyàn, ẹ má lọ ṣe protest, ẹ má lọ ṣe protest. Wọ́n rò pé nǹkan tí mò ń wí nìyẹn. Kò dẹ̀ sí fídíò tí mo ṣe tí mi ò sọ lẹ́ẹ̀márùn-ún, ẹ̀ẹ̀mẹ́fà pé mi ò sọ pé kẹ́ ẹ má ṣe protest o, mi ò ní ẹ má protest o, pé protest tẹ́ ẹ fi wá dójúlé region tiwa ni kó má wáyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa dúró lórí ìyẹn. Àwa la, èmi àtàwọn èèyàn tó dúró lórí ìyẹn la jẹ́ kí n tó ṣẹlẹ̀ ní Lagos State ọmọ bẹ́ẹ̀ yẹn. Àwa la jẹ́ kí ṣe rí. Ẹ má jẹ́ ká máa wo ẹ̀sìn ẹlẹ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni yóò máa sọ̀rọ̀ tẹ́ rò pé Yorùbá ni wọ́n, a bí wọn sílẹ̀ Yorùbá ni, ọmọ ẹ̀yà míì ni wọ́n, wọ́n ìṣẹ̀yà wa bọ̀, nítorí pé bá sì sọ Yorùbá.
Tàbí ó bá dárúkọ ara rẹ̀ bí orúkọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bí ilẹ̀ Yorùbá nínú àwọn ẹ̀yà yòókù ni wọ́n ní orúkọ Yorùbá tó ń jẹ́. Gbà tí wọ́n bá fẹ́ bá Yorùbá sọ̀rọ̀, orúkọ Yorùbá wọn ó dà. So kò wá yẹ káwa náà tún máa tẹ̀lé wọn lẹ́yìn. Irú wa yìí, kò sórúkọ tán ti pè wá tán. Ìgbà tí mo wà ní Yorùbá Nation actively, ó tó ṣẹlẹ̀ náà, wọ́n tó ní à wọ́n rán mi wá ni, wọ́n láwọn aṣíwájú wọ́n rán mi wá. Bá ti wà jẹ́ pàṣíwájú ló rán mi wá, tí mo dẹ̀ achieve reason tí wọ́n fi rán mi wá, ó yẹ kẹ́ ẹ mọ̀ pò tí mo máa wà lénìí. Bí wọn bẹ́ẹ̀ bá tiẹ̀ nítorí pé mi ò kàwé, mo lọ́mọ tó kàwé tó lè ṣe mínísítà, mo lọ́mọ tó kàwé tí wọ́n lè fi ṣe, tí wọ́n lè fi head parastatal. Mo láwọn ọmọ tó kàwé. Last born mi gan yóò parí yunifásitì lọ́dún tó ń bọ̀. So mi ò ṣe bẹ́ẹ̀ kúrẹ̀tẹ̀. Ṣùgbọ́n èmi kì í dúró wo ohun téèyàn fẹ́ ṣe fún mi. Nǹkan tí n bá rí pé ó tọ̀nà ni mo máa ń ṣe, regardless of the way tí kálukú bá gbà wò. Tí n bá wá rẹ́ni tó advice mi pé, "À, bàbá Sokoti, bẹ́ẹ̀ ṣe wò ó yẹn kọ́ ló yẹ kẹ́ ẹ wò ó, yẹ kẹ́ ẹ wò báyìí," torí mo mọ̀ pé at least agbọ́n jura wa lọ. Then ọlọ́mọ ń fi nǹkan yé wa jura wa lọ. Nǹkan máa ń kọjú sẹ́nìkan, kọ̀yìn sẹ́lòmíì ńgbà míì. Ẹni tó bá kọ̀yìn sí ẹ̀yìn ló máa rí nítorí lẹ́yìn ní oṣù ẹni tó bá kọjú sí nítorí wájú. Ṣùgbọ́n nígbà tí wọ́n tó kọ̀yìn sí, tó bá gbọ́n tí ẹni tó kọjú sí wá sọ, ìwọ náà wá rí reason láti believe nǹkan tó sọ yẹn. Bí èmi ṣe believe pé a gbọ́dọ̀ máa ṣe ilé ayé nìyẹn. Kì í ṣe pé torí pé ẹnìkan sọ nǹkan kan tí ó jẹ́ pé kò bá nǹkan tó wà nínú mind tèmi mu, kí n máa bu, kí n lórí ẹ̀ ti dàrú, ọmọ tó ń ṣe. Ó túmọ̀ sí pé ẹni tó ń bú yẹn yẹn gan lórí ẹ̀ ti dàrú, orí òǹtọ̀hún ti dàrú. Ṣẹ́rí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá o, pàápàá jùlọ ẹ̀yin tá a jọ pariwo àti àwa tá à ń sọ̀rọ̀ lórí kìnìún, àtẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí kìnìún, tó jẹ́ wípé ẹ̀yin náà ẹ kàn bá wa sọ nínú comment yín, ẹ̀ ń sọ, ẹlòmíín ṣe voice message ránṣẹ́ sí wa. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ pé rally náà ti bẹ̀rẹ̀, protest yẹn ti bẹ̀rẹ̀, ó dẹ̀ ti ń tán lọ díẹ̀díẹ̀ báyìí náà. Ṣùgbọ́n nǹkan tó important kọ́ nìyẹn. Pé ó bẹ̀rẹ̀, ó ń tán lọ, nǹkan ló important. Nígbà tí mò ń sọ̀rọ̀, ẹ sọ mí di tribal person. Bí èmi ṣe ń sọ̀rọ̀ yẹn, ó yẹ káwọn tribe yòókù náà, káwọn ẹnìkọ̀ọ̀kan ó dìde lọ́dọ̀ wọn náà, káwọn náà máa sọ̀rọ̀ ni. Ah, kàmídà náà kú ìyá àdèlé. Ṣé mi ni mo fẹ́ control wọn lórí nǹkan tí wọ́n máa ṣe nílẹ̀ Ìgbò, àbí mi ni mo fẹ́ control wọn lórí nǹkan tí wọ́n máa ṣe nílẹ̀ Haúsá? Ah, nísìnyí a lè wọ́n lè mọ́ tí ì pẹ́ wa officially, but a ti pín. Wèrè gan mọ̀ pa ti pín, pé kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. N tó kàn dùn mí fáwọn governor tiwa nìyẹn, torí mo nígbàgbọ́ pàdé kọ́sẹ̀ ló yẹ kí wọ́n jẹ́. Àwa náà bá dẹ̀ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ federal government la máa sọ. Àní mẹ́nu bà local, àní mẹ́nu bà àti ìgbọ́, àlèmọ́ ti sọ̀rọ̀ tó local government, torí wọ́n ṣẹ̀ fún wọn ní autonomy báyìí ni. Àní mẹ́nu bà state tó jẹ́ pé àtọwọ́ local government àti gbogbo ẹ̀, àwọn náà ń pa pọ̀ táàdẹ̀ lẹ́yìn tẹ́ bá rí pé wọ́n ṣiṣẹ́ bíi méjì mẹ́ta ní state capital, ẹ̀ ní gbúrò wọn mọ́. A kì í sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ọdún wo la máa tó rántí wípé ìjọba tó súnmọ́ wa jù ní ìjọba state wa, táàdẹ̀ máa mọ̀ wípé ìjọba state wa yìí náà, wọ́n ń gba nǹkan tó tó, at least bóyá bó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń gbà lóṣooṣù yẹn, kán tiẹ̀ mọ́ fi face local government méjì méjì àbí mẹ́ta mẹ́ta papọ̀. Ókè, ní tá a rí gbà lónìí o, àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́ ní state báyìí la máa face. Kán fi tosù ṣe yín bẹ́yẹn, kán tó oṣù tí ń bọ̀, kán tó fi ṣe mẹ́ta míì. Oṣù ká ní wọn èyí tí wọn ò bá parí, nígbà tí ó bá kárí local government yẹn, wọ́n á tún padà sórí ẹ̀, wọ́n á lè conclude ẹ̀. Báwọn ò bá dẹ̀ parí ẹ̀, ẹni tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n á ṣe é. Continuous program níjọba máa ń ṣe, kì í ṣe pé ìjọba máa ń takú sí ojú kan. So gbogbo bí mo ṣe pariwo tó ń jọ́ sí, táwọn èèyàn kan rí mi bí ọ̀tá, kò fẹ́ kàn ṣe protest ni. Inú mi dùn pé ó yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ dẹ̀ ṣàdúrà fún mi, bẹ́ẹ̀ ni ó rí fẹ́yìn náà.
Gbogbo àdúrà tẹ́ ṣe fún mi, bẹ́ẹ̀ ni ó rí. Ìwọ tó bá jẹ́ inú rẹ ò dùn sí mi náà tó, inú àwọn èèyàn ò ní dùn sí wọn náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan kan lórí tí mo ṣe tó dẹ̀ pè mí, tó sọ fún mi, gbogbo ayé mọ̀ pé mi máa ń gba correction, gbogbo ayé náà mọ̀ bẹ́ẹ̀. Ṣe rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ níjọ́ yẹn, mo ní àwọn ibì kan wà lórílẹ̀‐èdè yìí tí ó jẹ́ wípé wọ́n jẹ gbèsè oṣù 6. Àwọn gómìnà kan wà tí wọ́n jẹ gbèsè oṣù 6 náà san fún àwọn workers wọn. Èmi rò pé irú ibẹ̀ yẹn ló yẹ kí demonstration yẹn ó ti pọ̀ jù. Tí wọ́n bá fẹ́ demonstrate náà, kì í ṣe lórí àwọn aráàlú. Èmi believe pé ibi tó yẹ kí demonstration wọn lọ ní ọ́fíìsì gómìnà, kí wọ́n lọ State House of Assembly, kí wọ́n lọ ọ́fíìsì chairman local government. Àwọn ibi tí mo believe pé ó yẹ kán lọ láti lọ complain nìyẹn pé kíní yìí ti sú wa, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́ mọ́. Àwọn ibi tó yẹ kán lọ nìyẹn ní ìrọwọ́rọsẹ̀ láìsí jà. Ṣé rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, ó ní eight states owes worker for at least 6 months' salary. Eight states, state mẹ́jọ ni wọ́n fẹ́ kà ẹ̀. State mẹ́jẹ̀ẹ̀jọ, ẹ lọ wo, ẹ̀yin náà lọ search lórí Google o. State mẹ́jẹ̀ẹ̀jọ ní Taraba, Nasarawa, Edo, Ebonyi, Ondo, Plateau, Imo, Abia. Àwọn yẹn from 6 months upward. Ẹgbẹ́ tó ju 6 months ló ń bẹnu wọn o, ṣùgbọ́n kò sẹ́ni tó less than 6 months nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Kò sẹ́ni tó less than 6 months nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Now, ibi tí àwọn head bad government protest yẹn tí wọ́n ti ní àwọn state tí jàgídíjàgan jẹ́ kí wọ́n introduce curfew, Yobe, àbí kí n sọ àwọn ìlú Yobe, Maiduguri, Kano, àwọn state mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n introduce curfew ńgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní loot, tán bẹ̀rẹ̀ sí ní bà nǹkan jẹ́. Ariwo táwa pa sílẹ̀ lórí ọ̀rọ̀ tiwa ti pọ̀ jù. Wọ́n believe pé àwọn find it difficult, kò jẹ́ kí wọ́n jáde láti wá bà nǹkan jẹ́ mọ́. Pé èèyàn yìn mí, èmi yẹra mi, mo dẹ̀ yin àwọn tá a jọ gbé ọ̀rọ̀ yẹn dání pé ẹ lè protect ní ilẹ̀ Yorùbá kẹwàá bà nǹkan jẹ́, gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe nígbà EndSARS. Orí àwọn tí ayọ̀ lọ́rùn tó jẹ́ wípé tó bá jẹ́ pé a fèsì wọn bá ṣe fèsì wọn yẹn, wọn bá ṣe tán fẹ́ ṣe ní mind tí ó bá dẹ̀ kan ìwọ àti mọ̀lẹ́bí rẹ, ìwọ tó ń wò mí yẹn. Ṣùgbọ́n tí ò wá kàn ẹ́ mọ́, bí ìwọ bá ṣàdúrà fún wa, tó ṣàdúrà fún mi, ẹlẹ́dàá rẹ ó ṣe é. Tọ́lẹ́dàá ẹlẹ́dàá rẹ mọ̀ pé mo yọ ẹ́ nínú ewu, pé àwa kan yọ yín nínú ewu. So àwọn state tí case of violence tó wà ń bẹ̀, ẹ máa gbọ́: Abuja, Adamawa, Bauchi, Bayelsa, Cross River, Gombe, Kaduna, Kano, Katsina, Kebbi, Lagos, Ọ̀ṣun, Niger, Rivers, Zamfara, Borno, Yobe. Àwọn 17 states tí wàhálà wà ń bẹ nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wàhálà Èkó ò tiẹ̀ pọ̀ rárá lọ́dún yìí tóbi tí pọ̀, nítorí ariwo tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo, tẹ́ ẹ sọ̀rọ̀ ń pa Èkó, tí ẹ jẹ́ kí rádaràdà wáyé, pẹ̀lú ògo Ọlọ́run, aburú ò ní kàn yín, kò ní kànràn yín láyé, torí àwa mọ̀ pé kò ní wọ́n ń target, Èkó ní target wọn. Tẹ́ ẹ bá dẹ̀ nàdó dáadáa, ẹ wo ọdún tí wọ́n ti ń target Èkó náà, wọn ò lè rí wọ́n ṣe gbàlú bàbá tiwa mọ́ wa lọ́wọ́. Kò possible, kò possible. Wọn bí mi sẹ́kọ̀ọ́, èmi sọmọ Èkó, ṣùgbọ́n gbogbo ohun tí mo dà lónìí lórí tíátà, Èkó ló sọ mí dá, Èkó ni mo ti dà. So ibi agbélà á ṣe Pàápàá jùlọ, ó tún wá fall sí pé Èkó ilẹ̀ Yorùbá ni. So ṣé mọ́ wá la ojú mi lẹ̀ kán bèkó jẹ́? Family mi wà ńbẹ̀, family ẹbí mi wà ńbẹ̀, family ará mi wà ńbẹ̀, family ìyàwó mi wà ńbẹ̀, family àwọn ìdílé bàbá mi wà ńbẹ̀, family ìdílé ìyá mi wà ńbẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn believe pé Èkó làwọn, Èkó ni, Èkó ni, Èkó ni, wọ́n dẹ̀ wà ńbẹ̀. So káwá lajú wa lẹ̀ kí tàlùbọ̀ wọ̀ ọ́, àwa ò ní ṣerú ẹ̀. Now, ṣé wàá rí gbogbo àwọn state yẹn 17 yẹn làwọn aburú ti ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó pọ̀ lọ́dọ̀ tiwa. A dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wípé a try nípa ariwo tá a pa tí wọ́n fi rí i pé àwa náà ti ready ìjà lè dà wọ́n táwọn bá wá. Ẹ̀yin tẹ́ tó bá wù yín, ẹ ṣàdúrà fún wa. Òun tó bá wù, èpè ní kò sẹ́. Èyí tó bá tọ́ sí kálukú ní ó jẹ́ tiẹ̀. State tí peaceful protest ti wáyé, tí ò sí wàhálà púpọ̀, tí ò sí wàhálà rárá ń bẹ̀, àwọn náà ní Plateau, Taraba, Delta, Edo, Benue, Nasarawa, Ogun. State méje yẹn: Plateau, Taraba, Delta, Edo, Benue, Nasarawa, Ogun. Àwọn nǹkan tí wọ́n ní wọ́n bàjẹ́, wọ́n ní good worth of 6 billion, wọ́n approximately worth of good lost ₦6 billion, ₦6 billion. Àwọn àtàwọn rí tí wọ́n calculate ní ẹ o, àwọn tó ní rí calculate wà o. Wọ́n wá ní state with no protest at all, state wọn ti protest rárá rárá rárá, òun náà wá ní Abia. Abia, state tí wọ́n ní o, state àwọn tó ń pariwo jù pé àwọn dá wàhálà lẹ̀, àwọn ó fi fire for fire, àwọn ó ṣe tí wọn ò tí ì ṣe láfíríkà rí. Ara àwọn state tí wọ́n nìyẹn o, Abia. Anambra, gbogbo yín lẹ́rìn lẹ́mọ̀ ibi tí Anambra wà. Ebonyi, gbogbo yín náà lẹ́mọ̀ tí Ebonyi wà. Enugu, gbogbo yín lẹ́mọ̀ ibi tí Enugu wà. Imo, gbogbo yín lẹ́mọ̀ ibi tí Imo wà. State with no protest. N tí mò ń kàrèé o, bóyá kẹ́ ẹ lè rí dáadáa. State with no protest: Abia, Anambra, Ebonyi, Enugu, Imo. State with no protest at all. So àwọn tí mò ń kà yìí, mo fẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún wa láti mọ̀ pé ajá kì í déédéé gbó, àti pé mi ò gbógbó wèrè tí mo sọ gbà yẹn. Mo mọ tí mo rí. Mo sọ statement kan, mo ní tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tí ọmọdé bá gun orí upstairs lọ, ó ṣeé ṣe kó má rí. Now, ẹ̀yẹ wá wò ó, ẹ wò ó, kò sí protest ní ìlú tiwọn rárá. Abia, Anambra, Ebonyi, Enugu, Imo. Wọ́n dẹ̀ fẹ́ tí àwa lu ìjà ẹkùn. Àwọn ò tiẹ̀ jáde rárá. Ṣé báwa tiẹ̀ jáde? Ebi protest tiẹ̀ wà ní àwọn state tiwa, ebi kò pọ̀ ni, ebi àjẹ́ kó ní weight eléyìí tí wọ́n fi máa jí ẹrù wa kó tí wọ́n fi máa ba ṣọ́ọ̀bù wa jẹ́ ni. Ṣùgbọ́n ní state tí wọ́n márààrún márààrún ló wà ní kíkọ́ lẹ̀. Ẹ wò ó, òun rè, bóyá ẹ lè rí òun ní. Ṣe ti rí state márààrún? State márààrún yẹn: Abia, Anambra, Ebonyi, Enugu, Imo. State with no protest at all. State with no protest at all. Tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn tó ń pariwo, á ṣe ní Áfíríkà ò ṣe rí, á fire for fire, gun for gun, ẹ ti mọ̀ pọ́ mọ Yíbò lẹ́ni yẹn. Tẹ́ ẹ bá tún wá wo list tí wọ́n kọ yẹn, bí tẹ́ gbódò ẹnì kọ̀ọ̀kan sí yẹn, ẹ wá lọ wo list yẹn, lọ sọ iye ọmọ Yorùbá tó wà ń bẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ forúkọ ọmọ Yorùbá bí mẹ́ta sí, wọ́n forúkọ Yíbò bí mẹ́ta àbí méjì sí. Gbogbo ẹ̀ yòókù pátápátá, Ìgbò ni wọ́n. Now, kí ni wọ́n wá sí nílùú tiwọn? Torí ọ̀dẹ́ ẹlòmíì tíyẹn bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ níbi tí ó máa rò lọ. Tó o bá tẹ̀lé Òbí, tó bá jòbí lọ tẹ̀lé, that does not mean pé ẹnìkan ti dórí ipò tán kẹ́ ẹ wá máa wá bí ó ṣe ṣubú, torí pé ìwọ náà mọ̀ pé tó bá jẹ́ pé Òbí yẹn ló wà lórí ipò ń sìn, táwa bá wá bí ó ṣe ṣubú, inú ẹ̀ ò ní dùn, inú ẹ̀ ò ní dùn. Ẹni ó lè jọmọ Yorùbá ló support Òbí, ó lè jọmọ Ìgbò, ó lè jọmọ anywhere ló support Òbí. Tóbi tó bá jòbí ló wọlé ni, ẹ ní bẹ́ lọ́hùn kí wọ́n dàjọba yẹ̀rù. Kí ló sẹ́yìn ń plan fúnjọba eléyìí? Gbogbo wa la mọ̀ pé nǹkan ò dáa rárá rárá, nǹkan ti worst tán pátápátá, tó fi kanrú wa, tó ní wá fi recognize the fact pé nǹkan ti nira, tí òun àti mọ̀ pé nǹkan ti nira. Owó tó tí o lè mú hundred, o lè lọ fi 100,000 ra anything sí nínú nǹkan, nínú oúnjẹ. Kí ló fẹ́ fi rà? Nígbà tí ẹ jẹ́ pé rice ní àpò kan nìkan 80,000, kí ló wá fẹ́ fi rà? Kò sí nǹkan tó fẹ́ fi rà. So ẹ lọ bèrè iye tí wọ́n ń ta 5 litre òróró, 5 litre epo ń sìn, ẹ lọ bèrè. So gbogbo ìnira yẹn ó bá wa, pàápàá jùlọ àwa tá a jẹ́ òbí. Àwọn wèrè òbí wa o, tó jẹ́ pé bí ìyàwó àtọmọ ṣe ń jẹ kò kán, àwọn tó bá ti lówó lọ, àwọn àlè ẹ̀ ní ọ̀lọ́ service níta. But àwa táwa jẹ́ òbí, tá a mọ impact tí a gbọ́dọ̀ kó lórí ọmọ àti lórí ìyàwó àti lórí family wa entirely, àmọ́ àwa mọ ìnira tó wà nísìn, even despite the fact pé báwọn èèyàn ṣe ń ṣàánú wa lọ́tún, bọ́n ṣe ń ṣàánú wa lósì náà, àwa rò wípé ká ní àwọn èèyàn ṣàánú wa, kí làwa náà bá máa jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí? So automatically àwa náà rí nírí wípé ìnira yẹn pọ̀. So bí ìnira ṣe wá pọ̀ tó yẹn, tá a bá ń sọ̀rọ̀ sí ìjọba, tí ò bá tọ̀rọ̀ yẹn ò bá jọ wípé àwa biased, kò sẹ́ni tí ó sọ̀rọ̀, à ní sọ̀rọ̀. Tọ́lá wa náà mọ̀ pé kò dáa, nǹkan yóò dáa tó nà. Dangote ní refinery ń bẹ̀ yẹn, wọn ò mọ ọgbọ́n tí wọ́n lè dá tí Dangote ọmọ refine epo tí ọmọ tà fún Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé refinery Dangote nìkan ó lè take care West Africa. So ó wá nira sí ọgbọ́n tí wọ́n lè gbégbà tí yóò bá jẹ́ pé lójòrò olè ní gbogbo wọn, gbogbo wọn náà wọ́n jọ lọ́wọ́ bí bó ṣe ń dàrú yẹn. Ẹ wá sọ fún mi pé àwa là ń ta epo, àwọn tí ń wa epo jù lórílẹ̀‐èdè yìí, ọmọ bíbí Nàìjíríà ló pọ̀ jù nínú wọn, tí wọ́n dẹ̀ tọ́jọ́ pé tí wọ́n bá ti wà tán, wọ́n ń gbé lọ sí ìlú òyìnbó ni. Mo sọ last time pé kí ló tẹ̀yìn ò lè fún at least ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ jẹ́ Ìgbò, tẹ́ ẹ jẹ́ Haúsá, Fúlàní, tí ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ni ẹ̀ ń kó rọ́ epo yìí, tẹ̀gbọ́n ilẹ̀ ń kó jáde lọ tà. Bí nǹkan ṣe nira tó yìí, bẹ́ẹ̀ bá fún wa ní 10% nínú epo tẹ̀ ń wà, tẹ̀ ń kó fún Dangote tó ń refine rẹ̀ fáwa, kí ìnira ọmọ bàbá wa kò tí ì pọ̀ ju 10%, 90% ní ó sì kù fún yín. Bẹ́ẹ̀ bá fi ọ̀nà èrú kó ọrọ̀ jọ, aburú máa bá a. Tọ́rọ yẹ kẹ́ ẹ mọ̀ wípé right tó ní láti máa wa epo fúnra ara rẹ̀ lèmi náà ní. Opportunity ni wọ́n ní jèmi lọ. Bóyá opportunity pé olówó, opportunity pé o tún súnmọ́ ìjọba, olówó jù mí lọ, o súnmọ́ ìjọba jù mí lọ. Opportunity tó ń lò nìyẹn. Mọ́ wàá rò pé yóò máa tán sórí ẹ, kò ní tán sórí ẹ. Gbogbo tí ẹ bá ṣe lónìí, wàláì, ọ̀rọ̀ tán ni ó dàbọ̀ bá dọ̀la. So ẹ̀yin olóṣèlú wa, ẹ ṣe rere, pàápàá jùlọ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká dẹnu bo àwọn governor. Wọn fowó wa ṣe nǹkan kan. Lẹ́yìn tí wọ́n bá ṣe nǹkan méjì mẹ́ta tẹ́ máa rí ní state báyìí, ní state capital báyìí, ẹ rí nǹkan mímọ́, wọ́n kàn pocket owó yẹn ni. So ẹ jẹ́ kí gbogbo wọn dẹnu bo àwọn governor, káwọn governor ò ṣe dáadáa. Wọ́n ń gba ẹ̀tọ́ wọn látòkè, kí wọ́n ná ẹ̀tọ́ yẹn náà sísàlẹ̀. Salary wọn ò tó wọn náà ni. Àbá àmọye tí governor kọ̀ọ̀kan gbà, àmọye tó tún jẹ́ security vote wọn ni, àbí kí lọ́pọ̀lọpọ̀ wọn fi security vote sọ, kí wọ́n fi ṣe? Àti ẹ̀gbọ́n àwọn díẹ̀ tí wọ́n ní Àmọ̀tẹ́kùn lọ́dọ̀ wọn pé àwọn yẹn sì ná díẹ̀ bọ́.
Ṣọ́pọ̀lọpọ̀ náà nínú owó security vote wọn ni ibi inú general budget yìí náà ti ná. So ẹ jẹ́ kí gbogbo wa pariwo àwọn gómìnà. Àwọn gómìnà ò ṣe dáadáa rárá, àwọn gómìnà ò ṣe dáadáa rárá. Pé ọmọ san salary fáwọn workers, ẹ̀hẹ́n, àti kí tó ni responsibility? Ṣé responsibility tèmi ni? Ó ẹ̀ tí ẹ̀ lójú tì mọ́. Ẹ̀ tó máa jáde sínú newspaper, ẹ̀ máa sọ pé ẹ̀yin sanwó oṣù, ẹ̀ sanwó àwọn pensioner. Ẹ dákun, ẹ gbọ́rọ̀ tó ń rùn lẹ́nu. Kí governor má bẹ̀rù, kí governor láyàláyà kó máa jáde sọ fún wa nínú tẹlifíṣàn pé àwọn sanwó salary àwọn tí ń ṣiṣẹ́ fún ẹ, tó jẹ́ pé ìní internal revenue tó fi ń wọlé, àwọn náà ń ṣiṣẹ́ tó fi ń wọlé. Ó tún máa brag lórí ipò sanwó wọn. Tá bá bá wa ṣe, bóyá wọ́n fún wa ní, bóyá látọdún 3 àbọ̀dún 4 láti ń wá ẹ̀ẹ́kọ̀ kan fún wa, iná òsì ládùúgbò wa, ẹ fún wa ní kí lè tán máa hákà transformer, ẹ fún wa ní transformer, ẹ fún wa ní transformer kan. Wọ́n lè lé lọ́dún 3. Ìjọba wa gbé wa, á wà dáwọ́ jọ gbogbo ará àdúgbò, a máa ní ẹ ṣàdúrà fún governor wa. Sówó family governor ní governor fi sẹ́nu ṣe bó wọ́n tẹ́ vote fún development? Kí làbùrọ̀ mọ́ bẹ̀ wọ́n àti wá sọwọ́dọ̀ lọ́hùn. Irú wa ò lè rí wọn pè àti ẹ̀ lè rí wọn rí. Irú mi, ibi tí mo lórúkọ dé, kí n wá dìde kí n ní mò ń lọ́dọ̀ ọ́fíìsì governor kan nílẹ̀ Yorùbá, kò possible, kò possible. Àfi tó bá jẹ́ pé òkè ẹ ti ní appointment, kó èdè tó lápọ̀tìmẹ́ǹtì ọ̀nà, ta ní ọ̀bẹ book ẹ̀? Ta ní ọ̀bẹ book ẹ̀? Ẹ wo bọ́n ṣe jìnnà sí wa tó, tí irú mi ò bá lágbára àtilẹ̀ tó jẹ́ pé local government chairman mi ò lè rí gan mi tí mo lórúkọ dé. Ok, báwo wá ni káwọn èèyàn tí ò tiẹ̀ wá tó mi, kí ni kí wọ́n ṣe ní life wọn? Kí ni kí wọ́n ṣe? Anyway, eléyìí mo fẹ́ sọ kí gbogbo wa lè gbọ́. Ṣé ẹ rí èmi bí mo ṣe wà yìí, tẹ́ bá rí pé mo gbé ọba kan wá, ìgbà kọ́bọ̀ lọ́wọ́ ọba o. Kì í ṣe ọba nìkan, mi ń gba kọ́bọ̀ lọ́wọ́ ẹni tí mo bá lọ interview o. Tí bá fẹ́ kó mẹ́tẹ́ yẹn bá fún mi ní owó pé àfikún owó epo yín, má gbà o. Bọ̀ mi tọrọ kọ́bọ̀ lọ́wọ́ anybody pé ẹ fún mi ní nǹkan báyìí tàbí ká jọ sọ̀rọ̀ owó kí n tó wá. Mi ò bẹ́ẹ̀ nìkan kan sí o. So therefore, ó túmọ̀ sí wípé tí n bá rí ẹni tó ní contrary opinion sí nǹkan tí anybody sọ, wàláì màá gbà wọ́n náà láàyè kó wá sọ tiẹ̀. Màá gbà ẹ́ láàyè tó bá lè fojú ẹ̀ hàn, màá gbà ẹ́ láàyè kó sọ. Tó bá lè fojú ẹ̀ hàn náà, màá tó play tó bá sọ, tó bá bá mi sọ, màá play fáwọn ayé kan gbọ́. Torí ìdí èyí, mi ò sí fún ọba kan àbẹ́nìkan. Mi ò gbàgbálẹ̀ débi pé tí n bá wá rí bóyá gbogbo tó sọ fún mi bóyá rọ́ ni, mo wá róòótọ́ kí wọ́n á má lè sọ̀rọ̀ mọ́. I am not that type of person o. Gbogbo yín náà mọ̀ pé even èyí tèmi gangan ṣe fúnra mi bí èmejì láti gbà mo ti ṣe bí ẹ̀ẹ̀mejì, mo ṣe irú mistake yẹn. Èkejì ló wáyé láìpẹ́ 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 yìí tí mo fi sọ̀rọ̀ ń pa Major General wa kan tí mo ní wọ́n dismiss ẹ̀. Kí n tó gbọ́ kẹ́ni ó tó bá mi sọ̀rọ̀, kọ́rọ̀ ẹni ó gangan gangan tó bá mi sọ̀rọ̀ pé wọ́n dismiss ẹ̀ o, pé ẹni yẹn ó retire ni o, ó retire, kì í ṣe compulsory retirement gan, ó retire with benefit tó yẹ kó máa gbà. Mo lè jáde ọjọ́ kejì, mo apologize fáwọn èèyàn pé nígbà táwọn èèyàn ń sọ púpọ̀ tí mo dẹ̀ rí pọ̀ Yorùbá ní nǹkan yẹn bá wí, èmi náà wò kókó, èmi náà lo avenue tèmi láti sọ. Mo dẹ̀ padà wá sọ fáwọn èèyàn pé kò rí bẹ́ẹ̀ mọ́ o, wọ́n ti bá mi sọ̀rọ̀ o, wọ́n ní báyìí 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 ni o. So that is me, that is me. Mi ń ṣe ẹni tó máa sọ̀rọ̀ bóyá tí mo sọ wá kù díẹ̀ káàtó, mo wá rò mi ní padà wá sọ mọ́. Èmi kọ́ o, èmi kọ́ o. So for your information, mo lọ ṣe interview kan fún His Royal Highness Ọba Abdulmaruf Adésọjí Fárọ̀mádé Aládé Fábọ̀wálé Àìsíolútù Sòókò of Ìtaàkùn. Ẹ wo kíní program wọn ọjọ́ yẹn ni ọjọ́ nígbà tí wọ́n ń ṣe installation.
Ó lè ti lé lọ́dún kan tí ń lọ bí ọdún 2 tí wọ́n ti ṣe. Bí mo ṣe ṣe interview yẹn tán tí mo kúrò nílé wọn, mo decide láti ya Ìkirè nítorí wípé ọ̀rọ̀ tí wọ́n sọ jù ọjẹ́ máa Kirè. Ibi tí mo ti ń lọ, mo rí ọ̀rẹ́ mi kan lójú ọ̀nà. Mo ti cross lọ́rọ̀ tí wọ́n sí the other this side tí Ìkirè wà. Mo ti wọnú Ìkirè lọ, mo rí ẹnìkan, mo wá bi léèrè pé àjọ níbo ni palace ọba? Ó dẹ̀ júwe fún mi. Ó ní àṣé kò sí? Mo ní àmọ́ fẹ́ lọ rí wọn ní à wọ́n á yọjú sí yín. Ọlọ́run dẹ̀ gbọ́n tí mò ń sọ yìí. Mo ní wọ́n á yọjú sí mi kẹ̀? Ó ní àwọn èèyàn yọjú sí yẹn, àwọn èèyàn wọ́n dájọba ara wọn ṣe ni. Bó ṣe sọ fún mi nìyẹn o. Wọ́n á rò pé n ó débẹ̀, wàláì máa débẹ̀. So mo wá sọ pé màá débẹ̀. Mo wá lọ sí palace yẹn ní the same hours tí mo kúrò ní ọ̀dọ̀ kábíyèsí tí mo lọ interview yẹn ni o. Mo wá lọ sí palace Àkèrè. Mo wọlé sínú ọgbà, wọn palẹ̀ kọ̀dé. Àwọn tí mo bá nù lé mọ́ abiyanlé àìjọ dàpọ̀ nínú mo fẹ́ rí kábíyèsí. Wọ́n ní láti bo? Mo ní láti Ìbàdàn ni. Ibi tí mo ti sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, ẹnìkan kọjá lọ́dọ̀ níwájú wa, ó jáde. Wọ́n á ní èmi ni wọ́n ń pè ní Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run. Àwọn bàbá yẹn ní, "Ah, ok, àmọ́ ojú yín náà pa àwọn yìí." Wọ́n ní, "Ah, secretary ní lọ jásúwé." Lọ pé wọ́n lọ pe secretary wá padà. Secretary dẹ̀ wọlé padà wá bá mi. Mo dẹ̀ sọ fún secretary pé mo lọ interview ọba kan. Ó ní ọba wo? Mi tètè rántí orúkọ wọn. Mo wá mú ìwé yìí, mo fi hàn án pé ọba yìí, pé àwọn ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ, ó jẹ mọ́ kí n ṣèwádìí àwọn nǹkan kan lẹ́nu bàbá wa kábíyèsí ìlú Ìkirè, pé so màá lè balance ọ̀rọ̀ yẹn toró jẹ́ personal ọ̀rọ̀ ni o, ni mo sì fẹ́ balance ẹ̀ o. Màá ní, ah, ẹ wo, kábíyèsí ò ní lè yọjú sí yín. Ẹni tẹ́ ẹ̀ ń wí yìí, ọlọ́ra lẹ̀ kan, ọlọ́ra lẹ̀ síbẹ̀ yẹn, ọlọ́kọ́ palace síbẹ̀ ni, ọlọ́ra lẹ̀ níbì kan, ọlọ́kọ́ palace síbẹ̀ ni. Ẹ dákun, èló ní kòkó ara ọmọ le? Kí ni mo bi secretary? Tó bá jẹ́ pé secretary kábíyèsí ló delegate ẹ̀ pé kó lọ bá mi sọ̀rọ̀, that is another thing. Ó ń jáde lọ ni, kábíyèsí ò mọ̀ pé mo wà round. Ó ń jáde lọ ní ó lọ bá mi pè é padà pé ẹni ìfẹ́ rí kábíyèsí. Ó dẹ̀ categorically ló sọ fún mi pé kábíyèsí ò lè rí mi. Wọn ò ní wọ́n wà ní labour tí wọ́n ò lè rí mi. Kí n tó débẹ̀ yẹn dẹ̀ ni wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé wọ́n ì rí èèyàn, wọn ò lè rí mi. So mo wá make sure pé mo sọ fún ọmọ mi pé tèmi àtẹni ẹ bá ti jọ dúró sọ̀rọ̀, máa yà wá lọ́ọ̀kan, má yà still photograph o, máa yà wá ní fídíò lọ́ọ̀kan. Ó wá mú fóònù tiẹ̀ kékeré kan, ó fi ń yà wá lọ́ọ̀kan, ó ṣe bí ẹni pé òun ń pè. That is why, torí kò lè wá dúró wájú wa kẹ́ni yẹn ó rí pa ó ń yà wá, kò ní sọ̀rọ̀ mọ́. So mo fi àfẹ́ establish reason táwọn èèyàn fi mọ̀ pé mo wá síbẹ̀ láti wá béèrè kí n lè fi àwọn nǹkan yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kí n wo nǹkan tí máa ṣe. Bí n bá tẹ̀ wá release méjèèjì, tó bá wù kí àwọn èèyàn ń sòpònú, kálukú á lè wo which is which. Torí ẹni yẹn sọ fún mi pé òun ni 13th Sòókò 13 tí ó jẹ ọba níbẹ̀ yẹn. So mo dẹ̀ fẹ́ kí, so mo wá kúrò ńbẹ̀. Àwọn èèyàn kan pè mí, àwọn èèyàn kan pè mí. Ẹnìkan kọ́kọ́ pè mí, ó ní ó fẹ́ máa complain lórí ẹ̀. Kò bú mi o, ó ṣe dáadáa bá mi sọ̀rọ̀ o. Mo wá ní à, mo ń drive lọ́wọ́ ni, ṣé ẹ lè pè mí time báyìí? Tí n bá ti délé, in the next 1.5 hour màá ti délé. Láti after 1.5 hours yẹn, ọwọ́ ọ̀rọ̀ lẹ́dẹ̀ ni ẹ pè mí, ilé ni màá wà, mí ò lọ́bi kankan. Kò padà pè mí mọ́. Ẹnìkan wá pè mí lánàá, ẹni yẹn náà wá bá mi sọ̀rọ̀, very reasonable a person, very reasonable a man.
Wọ́n bá mi sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ bá mi sọ ọjọ́ pé wọ́n fẹ́ complain ni. Wọ́n kí mi, wọ́n yìn mí, wọ́n ṣàdúrà fún mi lórí bí mo ṣe ń fẹ́ kí ìlọsíwájú bá race Yorùbá. Wọ́n wá ní, "À, Mr. Sokoti, nǹkan báyìí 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 báyìí, ẹni tẹ́ ẹ interview, pé ó yẹ kí ẹ gbọ́ ti bàbá wa náà." Mo wá ṣàlàyé tí mo ṣe yẹn fún wá ní, "À, ok, kí n má bínú," bóun mọ̀ pé mo wá sí palace. So ìgbà tí mo ní kó tí wọ́n ní kí n má bínú, èmi ti gbà. Wọ́n wá ní kí n jọ, àwọn náà ní comprehensive list àwọn nǹkan táwọn fẹ́ bá mi sọ, táwọn máa sọ pẹ̀lú ẹ̀rí. Wọ́n ní, "Ah, tó bá jẹ́ yẹn ni, ẹ jẹ́ book appointment. Ṣé ẹ faramọ́ kí n ṣe irú interview tí mo ṣe fún kábíyèsí fún yín?" Ó lóun faramọ́. Wọ́n ní àwọn faramọ́. Mo dẹ̀ fẹ́ kí wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn ń bọ̀ wá represent kábíyèsí ni. Reason tí mo fi ń sọ jáde ń sìn ni pé tó bá jẹ́ pé ẹni yẹn wá represent kábíyèsí, ká tètè gbọ́ ń sìn, torí òní Sunday, ọjọ́ Tuesday ni mo fẹ́ interview wọn. Nọ́mbà bàbá mi Ìbàdàn, mo fẹ́ interview wọn ọjọ́ Tuesday. So eléyìí tí mo sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí, ó máa jáde lálẹ́ alẹ́ yìí ni máa upload ẹ̀. Wọ́n sì máa ní alẹ́ yìí títí dọ̀la láti wò ó. So tí kì bá ṣàwọn náà rán ẹni yẹn bọ̀, kí wọ́n sọ pé àwọn kọ́ làwọn rán bọ̀, tàbí kí wọ́n sọ pé kì í ṣe interest àwọn ní bọ̀ wá, torí pé èmi náà ní àwọn question tí mo máa béèrè lọ́wọ́, question and answer. Tí wọ́n bá ti sọ gbogbo tán fẹ́ sọ fún mi, èmi náà béèrè àwọn question lọ́wọ́ wọn. Kọ́mọ̀ adé pé, ah, nígbà tá a bá wá ṣe tí wọ́n á ní àwọn kọ́ làwọn rán ẹni yẹn o, ẹni yẹn àwọn kọ́ ló wá represent. Ó ní mo ṣe ní kí n súré sọ̀rọ̀ yìí síta, àti pé káwọn èèyàn lè mọ̀ wípé èmi mo máa ń balance nǹkan tí n bá fẹ́ ṣe. Àwọn kan wà tí mo máa ń wò pé kò ní nídìí àti balance ẹ̀. Tí n bá ṣe tán, tí ọba tàbá ẹnìkan tó dẹ̀ fi pé òun fẹ́ tún bẹ̀ ṣe, kóun náà pè mí, mo ready láti wá, mo ready láti wá. Fúnra bàbá wa Ìwó Òkè náà pè mí, fúnra ara wọn náà pè mí, mo dẹ̀ lọ jẹ́ wọn. So gbogbo ìwọ tó bá ti mọ̀ pé o ní nǹkan kan tó ń dí Yorùbá lọ́wọ́ tàbí nǹkan tó lè mú Yorùbá ga sí, tó fẹ́ discuss pẹ̀lú gbogbo ọmọ káàárọ̀ òjìrè, pè mí, màá wá, màá wá àjọ sọ̀rọ̀. Ó lè jẹ́ at my convenient time ni máa wá o. Ó lè pè mí immediately kí n má lè wá, torí gbogbo yín lẹ mọ iye tí wọ́n ń ta lítà àsìkò ń sìn. Tó bá bọ́ àsìkò tí owó sáfẹ́rẹ́ díẹ̀ lọ́wọ́ mi, mo lè sọ pé mi tí ì lè ráyè wá ń sìn. So máa calculate àsìkò tí Ọlọ́run bá jẹ́ kí owó tá a fi repo lọ repo bọ̀ wà lọ́wọ́ wa, àá dẹ̀ lọ. So ẹ̀yin èèyàn, mi ò fẹ́ kẹ́ rí bí ẹni tó wà biased o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá. Mi ò wà biased o. Tí n bá sọ nǹkan kan tó bá rí pé kò rí bẹ́ẹ̀ mọ́, ò nídìí àti ẹ̀ ti takò mí, pè mí. That is why tí mo fi ń fi nọ́mbà mi sójú fídíò tẹ̀ ń wò yẹn, ó wà ń bẹ̀ permanently ni. So ìwọ pè mí, tó bá ní correction tó fẹ́ ṣe ń bẹ̀, pè mí, màá fààyè gbà ẹ́ láti sọ correction yẹn, so that èmi tí mo máa ń sọ wípé ibi tá a bá fẹ́ gbin igi ọgbọ́n sí, igi àbámọ̀ tó bá wọ́n bẹ́ẹ̀ ní ká kọ́kọ́ tu. Ó yẹ kí ẹ mọ̀ pé mo fẹ́ ṣe dáadáa ni, mo fẹ́ ṣe dáadáa ni. So kò dẹ̀ sí ẹni tí ga tó yọ orí rẹ̀ orí ẹ̀ kì í mì, kò sí, kò sẹ́ni tí ò lè ṣe àwọn àṣìṣe pẹ́pẹ̀pẹ́ kan. Mo tẹ́ bá pè mí sí àkíyèsí, wàláhì, mi ń ṣẹni tó máa ń báyàn jà lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ń ṣẹni tó ń bínú lórí nǹkan bẹ́ẹ̀ yẹn. Kódà ní tẹ́ bá fẹ́ ká ṣe lórí ẹ̀, àtúnṣe. Tí n bá sọ nǹkan tí mo rí pé, ah, kíní yìí, àṣé bẹ́ẹ̀ kọ́ lẹ́ni iṣẹ́, àṣé wọ́n parọ́ mọ́ ni, tí mi ò rẹ́, tí kì í ṣe pé mo rẹ́ni yẹn bá sọ̀rọ̀ as at the time tí wọ́n sọ̀rọ̀ yẹn. So mo máa fúnra mi, mo lè ṣe rejoinder even láì tí rẹ ní ẹ bá sọ̀rọ̀. Tí n bá discover pé irọ́ lórí lágbájá yìí pa pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, mo máa ṣe rejoinder lára fúnra mi, mo máa ṣe rejoinder. So mo expect bàbá brother mi kan tí wọ́n pè mí, tí wọ́n ní àwọn ń bọ̀ wá interview, àwọn ń bọ̀ wá grant mi ní interview lórí ọ̀rọ̀ tí kábíyèsí Ọba Ìtàkùn tí wọ́n sọ fún mi. So mo fẹ́ kó study àwọn nǹkan tó ń bá mi sọ. Èyí tẹ́ ẹ bá fẹ́ kí n ká padà béèrè lọ́wọ́ yín bẹ̀, màá béèrè, tẹ́sì máa fún wa ní ìdáhùn lórí ẹ̀ títí tá bá clear yẹn tán, èmi náà wá ní gbólóhùn bíi méjì tàbí mẹ́ta tí màá béèrè lọ́wọ́ yín, tẹ́ máa down on behalf of Akire. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa. Ẹ̀yin yẹn wá, mi ò ní rí jù báyìí lọ fún àǹfààní kọ́mọ̀ máa gùn lágòjù kẹ́ ẹ lè máa bá wa wò ó. Mo ti ń pariwo ti pẹ́ pé ẹ̀yin èèyàn, ẹ̀yin ní ètò yìí, kì í ṣèmi. Mi ò jẹ́ nǹkan kan nínú ètò yìí. Mi ò ní máa dá sọ, kí n máa dá wò, kí n máa dá gbọ́, kò possible. Torí pé ẹ̀yin kan ń bá mi wò, ẹ̀ ń bá mi gbọ́, òun ni mo ṣe ń rówó ra data láti continue. Torí pé ẹ̀yin kan ń ṣe dáadáa fún mi lè ṣe rí pé mi náà ń dán láwọ̀. So automatically, mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò mí, ẹ rí Sokoti TV gẹ́gẹ́ bí television station yín, ẹ bá mi subscribe. Ẹ wo àtijọ́ tí mo ti ń pariwo yẹn, àti ìju 16,000 plus lọ látìgbà tí mo ti bẹ̀rẹ̀, kì í ṣe ọdún kan o. So ẹ̀yin, mo dẹ̀ ti rí iṣẹ́ mi tí èèyàn 80,000, 90,000 wò ní fídíò ẹyọ kan, tí èèyàn 90,000 wò. Ní tó bá jẹ́ pé gbogbo 90,000 yẹn náà ló bá mi subscribe, ẹ rí wípé kíní yẹn á máa spread gan, á máa lọ gbogbo ibi tí ó ṣeé ṣe ká má tiẹ̀ nídìí àti máa share púpọ̀ mọ́. Tí ó bá jẹ́ pé èèyàn fẹ́ share ọ̀rẹ́ rẹ̀ pé àmọ́ fẹ́ kọ́ rẹ̀ mí rí kíní, ó ṣeé ṣe ká má nídìí àti máa share púpọ̀ mọ́. Ó ṣeé ṣe ni mo sọ o. Tó bá jẹ́ wípé àwa náà ti ní enough subscriber. Ẹ̀yin èèyàn, ẹ bá mi subscribe. Ẹ tiẹ̀ jẹ́ kí n kọ́kọ́ wo nǹkan tí ẹ máa ṣe léyìí lérí èyí tí mo sọ specially. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Tó bá jẹ́ pé majority wa náà ni inú wa ń dùn sí iṣẹ́ tí mò ń ṣe, ẹ bá mi, ẹ̀yin náà, ẹ bá mi bá àwọn èèyàn tó bá súnmọ́ yín sọ̀rọ̀. Ẹ bá mi bá àwọn èèyàn tó bá wà lórí tẹ́jọ́ wà lórí group kan náà sọ̀rọ̀, kí wọ́n jọ, kí wọ́n subscribe sí Sokoti TV. Ọlọ́run ní bá dáadáa wa jẹ́, Ọlọ́run ní bá yọ wa jẹ́, ojú òní tí wa ní fojú sunkún ara wa. Gbogbo ẹ̀yin diaspora, ẹ̀yin lẹ jẹ́ igi lẹ́yìn ọgbà mi jù. Ẹ rí pé kò sí fídíò kan tí màá ṣe tí mi ò ní sọ̀rọ̀ diaspora. Ẹ ní tí, ẹ ní tẹ́, ẹ ní tán láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní tí, ẹ ní tẹ́, ẹ ní tán láéláé, ẹ ní dẹ́ni àtijọ́. Gbogbo ìjà tẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́ lórí kọ́dá fún ilẹ̀ Yorùbá, ìgbà tí òmìnira ilẹ̀ Yorùbá bá dé, wọn ò ní fi yín ṣàwátì tọmọtọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Àjọ jẹ ọrọ̀ rẹ̀ ní gbogbo wa tá a jọ ń jìyà rẹ̀ sìn, àjọ padà jẹ ọrọ̀ yẹn ni. Ọrọ̀ yẹn ò ní dé bá ẹnì kankan wa nínú sàárè pẹ̀lú ògo Ọlọ́run. Bí ó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n rọra fi eléyìí mọ́ báyìí kọ́ mọ́ bàtún gójù. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.